Aṣíwájú, àìmọye akéwì àti àwọn apẹ̀sà tí wọ́n ti ń kọrin àtàtà fún Aṣíwájú Bọ́lá ọmọ Tinubu, akékakaka àràbà òṣèlú aníkíláyà bí àrọ̀ ni wọ́n ti ń pariwo títí tí nípa ọkọ̀ bílíkì, ọmọ ológo, bàbá ológo, ọmọ ìyálọ́jà. Mo ti tún mú gègé ọ̀rọ̀ wá o, mo tún fẹ́ sọ díẹ̀ lọ́rọ̀ Àkànbí. Àwa tí wọ́n ti bí síwájú irú àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ló sì bá ìtàn ìyẹn lórí ohun ribiribi tí Bọ́lá Tinubu ti gbé ṣe. Àkànbí ṣe bẹbẹ láàrin òṣèlú, ó múlé ayé rọrùn fún ọ̀pọ̀ èèyàn. Òótọ́ ni wípé ògo Èkó ni Tinubu, ó ṣe ó yá, ó dògo Yorùbá. Bàbá Fọláṣadé ti dògo Nàìjíríà. Ọgbọ́n nu ẹni tó rí ṣe lógo. Apátápìtì òṣèlú adáwọn lẹ́kùn, à ń ṣàbòsí. Igi apá tí ta pampa ní gbangba oko, òjò rọ̀ ẹ̀rùn yán kò ní kọ́ máa lákàn ó má fọ́pọ̀. Àkànbí ọmọ ìyálọ́jà, bí o bá wọ inú ìgboro wò, bí ẹ bá rí banner, tẹ́ ẹ rí posters, tẹ́ ẹ bá rí billboard káàkiri ìlú, bí wọ́n bá kọ Tinubu 2023, kò yẹ kí ọlọ́pọlọ máa sọ wípé nítorí kíni. Ìgbà tí mọ́ínmọ́ín ti ń lo aṣọ láàrin ìlú, ẹ dákun, ẹ gbọ́ná, níbo ni àkàrà wà? Tí ẹ mọ̀ wípé ọjọ́ ti pẹ́ tí mo ti ń kọrin ewì fún olóṣèlú, kò sí inú orin wa tí mi ò kì í ti ń sọ̀rọ̀ Àkànbí. Orin Adéṣọlá, iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ gidi ni. Ẹ wá tẹ́tí, ẹ máa gbọ́ mi, ẹ jẹ́ kí n tún wá fa mẹ́ta yọ. Àṣeyọrí ọmọ ìyálọ́jà lórí àwọn akọni òṣèlú. Bọ́lá Tinubu di oṣù òràn mọ̀mọ̀mọ̀. Àkànbí ti kọ́kọ́ sọ Èkó dọ̀tun. Àwọn gbáǹkọ́gbì òṣèlú ti jáde wá láti ìlú Èkó, wọ́n ṣe rere láwùjọ òṣèlú lógúnlógún, nígbanígba, láì ló ń kà á. Tí Bọ́lá bá ti rí wípé ó ní ọpọlọ, Jàgàbá máa fà ẹ́ sáàrin òṣèlú. Bí ọkọ rẹ̀ mi bá ti rí i pé ó lè wúlò fórílẹ̀-èdè. Ìgbà tí Àkànbí ti kúrò ní gómìnà, Babátúndé Rájí ọmọ Fáṣọlá ni wọ́n ní kó tún wá mú kinní ọ̀hún tẹ̀síwájú. Ọdún 8 Fáṣọlá, iṣẹ́ àpéwò ni. Àsìkò yẹn gangan ni Arẹ́gbẹ́ṣọlá ń ṣe bẹbẹ lọ́sùn. Ìrìn àjò Àkànbí lára Arẹ́gbẹ́ṣọlá ṣèso àǹfààní. Nínú wọn ni ọmọ Fáyẹmí tó ń fi ọgbọ́n orí wọ ọkọ̀ ìpínlẹ̀ Èkìtì. Ta ni kò gbọ́ orúkọ Akínwùmí Ọládàpọ̀ Àǹbọ̀dé tó ṣiṣẹ́ ọpọlọ láàrin Èkó? Gbogbo wọn ló ń sọ Èkó dọ̀tun. Àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n ń ṣiṣẹ́ akọni, àwọn àgbàlagbà òṣèlú tí Bọ́lá ti mú dókè nílẹ̀ yìí, Ọlọ́run ní ń bẹ, ọmọ Mámúra wà níbẹ̀. GOS Goes Ganiyu Solomon kò ṣeé fọwọ́rọ́ láwùjọ òṣèlú. Ẹni tí ó pẹ̀gàn òòṣà ló máa sọ pé àfin òfunfun. Aṣáájú Bọ́lá Tinubu jagun, ó bá wọn ṣẹ́gun. Àgbà òṣèlú ọlọ́pọlọ pípé ní Yẹmí Ọ̀ṣínbàjò, igbákejì ààrẹ ilẹ̀ Nàìjà. Yẹmí wáṣáyé, ó lórúkọ tó dùn nínú ìtàn. ICG worldwide, káàkiri àgbáńlá ayé, wọ́n ti ń ṣiṣẹ́ abẹ́lẹ̀ pẹ̀lú ìwádìí ńlá. Wọ́n ní Tinubu yẹ lóye, ká má ṣe iyèméjì rárá. Lábẹ́ olórí wa Chief Dr. Olúyọmí Fínní, bàbá ẹgbẹ́ ICG, bá a ṣègùn ìpínlẹ̀ Èkó, aṣíwájú pàtàkì nínú APC, national patron fún ICG ní gbogbo ilẹ̀kílẹ̀. Àwọn bàbá wa Bishop J.A. Akíndélé, wọ́n rán wa létí àwọn nǹkan àtẹ̀yìnwá. Wọ́n ní Bọ́lá Tinubu yóò ṣe bẹ̀bẹ̀ tó bá wà lórí àga. Ni wọ́n bá ní eṣú gbárajọ, eṣú yagi lóko, ọ̀pọ̀ òjò ní dọ̀gbàrá, ọ̀pọ̀ ọ̀gbàrá ní dòdò, ọ̀pọ̀ odò ní dòkun. Àkànbí Bọ́lá Tinubu, ọkọ rẹ̀ mí lẹ́kún, bàbá Fọláṣadé ọmọ ìyálọ́jà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré síwèé ìtànná. Bó bá sì wù yín, ẹ lè pe wì í ní àrọ́bá. Àrọ́bá tí í ṣe bàbá ìtàn ni. Ohun tí ń bá kọ lórin nílé orin, pẹ̀gànpẹ̀gàn ló lè sọ pé oyin ò ládùn rárá. Ó yá, ẹ máa bá mi bọ̀ léwì. Ṣé ẹ rántí àwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀? Lai Mohammed tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́, ọmọ ìpínlẹ̀ Kwara gangan ni, ó ṣiṣẹ́ tó lápẹẹrẹ láyé Tinubu tíá. Yẹmí Ọ̀ṣínbàjò, Attorney General, ó wá láti ìpínlẹ̀ Ògùn, ó ṣiṣẹ́ rẹ̀ nípínlẹ̀ Èkó. Wálé Ẹ̀dùn ló ń ṣètò nípa ìṣàkóso owó nínú ìlú Èkó, ọmọ ìpínlẹ̀ Ògùn ni. Ẹ rántí Délé Aláké, ọmọ ìlú Èkìtì, ó ṣe kọmíṣánná nípínlẹ̀ Èkó láyé Bọ́lá Tinubu, ó gbayì, ó gbẹ̀yẹ. Tẹ́ ẹ rántí Arẹ́gbẹ́ṣọlá olóríire, Abdulrauf ni mò ń wí, ó ṣe kọmíṣánná fọ́rọ̀ ọ̀ṣẹ́ òde, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Tẹ́ ẹ rántí Àkàbùẹ̀zẹ̀, kọmíṣánná fọ́rọ̀ ìnáwó àti àwọn ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ti ìgbékalẹ̀ ètò.
Ọmọ ìpínlẹ̀ Anambra ni, ó ṣiṣẹ́ lábẹ́ Tinubu ní ìpínlẹ̀ Èkó. Fẹ́mi Lanlẹ́yìn, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Arthur Worry, kọmíṣánná fọ́rọ̀ ilẹ̀ láti Delta ló sì gbé wá. Honourable James Abiodun Faleke tó ti ń lọ sílé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé. Ó ti ṣiṣẹ́ nílùú Èkó, ọmọ ìpínlẹ̀ Kogi ni. Àwọn kànrìnkànrìn tó jẹ́ wípé wọ́n bá Tinubu ṣiṣẹ́, irú wọn tún kù lẹ́yìn. Ṣé wá rí bàbá tó ń jẹ́ Professor Yẹmí Ọ̀ṣínbàjò tí mo ló ṣe Attorney General lọ́jọ́sí? Ó ti gòkè, ó di gbákejì ààrẹ ilẹ̀ yìí. Arẹ́gbẹ́ṣọlá, ó kúrò nípínlẹ̀ Èkó, ó ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọdún 8 rẹ̀ sì pé, ó tún ti di mínísítà lókè, ìyẹn lábẹ́ Muhammadu Buhari. Babátúndé Rájí Fáṣọlá, ó kúrò ní olórí àwọn òṣìṣẹ́, ó di gómìnà nígbà tó yá, ó tún gbéra sọ, ó padà sókè, ó tún lọ sojú wa, ó ń ṣe ní alákòóso àgbà fún ọ̀rọ̀ tó jẹ́ ti iná àti ètò wakùsà. Alhaji Lai Muhammed, ó kúrò ní chief of staff, ó di kọmíṣánná nígbà tó yá, lọ́wọ́lọ́wọ́ ó ń ṣe mínísítà nílẹ̀ wa. Babátúndé Flower, òun náà bá Tinubu ṣiṣẹ́ láàrin Èkó ní ètò ìpawówọlé, internal revenue. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó tún ń bẹ nílùú Àbújá. Iṣẹ́ ọwọ́ Bọ́lá Tinubu, ọkọ Senator Olúwarẹ̀mílẹ́kún, ọmọ ìyálọ́jà, bàbá Fọláṣadé ní gbogbo wọn. Sunday Dáre, amúgbálẹ́gbẹ̀ẹ́ Tinubu ni, ó tún ta kọ́sọ́wọ̀lú Àbújá, ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá àti àwọn ọ̀dọ́. Ìmùlẹ̀ pampam àwọn ICG worldwide, èèyàn Prince Eniola Adédàmọ́lá sì ní pẹ̀lú. Ó pẹ́ tí wọ́n ti ń bára wọn sọ̀rẹ́ bọ̀. Babájídé Sanwó-Olú, lára ọmọ abẹ́ Tinubu ni, òun ló ń tukọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣe é rí i pé iṣẹ́ aṣíwájú yọ púpọ̀ púpọ̀? Nígbà tí wọ́n ti ń fọwọ́ rọ́ gbogbo àwọn àgbààgbà òṣèlú dànù, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjà, tí wọ́n tà wọ́n síjẹ̀ ẹkùn lọ́jọ́sí, tí wọ́n fi ọfà ṣiṣẹ́ sí wọn nínú àpò tí wọ́n ní kí wọ́n lọ jà nígbà yẹn, Tinubu ló ṣí ọpọlọ tó dúró gbẹngbẹng, kò yẹ kò gbò nínú ẹgbẹ́ òṣèlú AD lọ́jọ́ náà. Ó kúrò ní AD, ó tún sún síwájú, gbogbo tẹbí tará tọ̀rẹ́ tójúlùmọ̀ ló tẹ̀lé. Inú ẹgbẹ́ ACN ló sì kó sí, wọ́n ṣe ACN, wọ́n sì yege kó tó tún wá sún síwájú lọ síbi tó ga. APC lọ̀rọ̀ ń sún sí tí wọ́n fi gbé olórí oko Buhari sípò. Ṣe é rí i pé Tinubu kì í ṣòṣèlú lásán, àgbà akọni òṣèlú, aníkíláyà bíi àrá, bàbá Fọláṣadé, ó pọ̀ lọ́kùnrin, ojoojúmọ́ lọ́dún olóore. Àkànbí náwó ẹlẹ́yinjú àánú tó ń fẹ́ tó lówó, tó ń fẹ́ ti gbogbo mẹ̀kúnnù. Bí mo bá ń sọ̀rọ̀ nípa Àkànbí, ọmọ olódòdẹ, àgbà òṣèlú amúgbòròdò gbọ́ngbọ́ngbọ́n, fúnra aráyé ni wọ́n ń lùlù ìtẹ̀síwájú, tí wọ́n ń sọ pé Tinubu ló yẹ lóyè bó bá dàsìkò tiwa. Àtọmọ Yorùbá, àtọmọ Yíbò àti tàwọn Gàmbàrí ni wọ́n ti ń fọwọ́ gbé sókè láyé sọ̀rọ̀. Bọ́lá Tinubu lágbára yéye, oòrùn kan níràn tí kárí ayé, ògo rẹ̀ ti wá dògo òṣùpá, aráyé máa tì ẹ́ lẹ́yìn. Bọ́lá Tinubu bàbá tiwa ní àgbà òṣèlú oní nǹkan ìdùnnú, bàbá Fọláṣadé, ọmọ ìyálọ́jà. Mo rí sí ọwọ́ yín nígboro, ẹ̀rù ò sì bà mí rárá wípé bírú yín bá dúró ti Tinubu, a ó ṣàǹfààní fáráyé. Prince Eniola Adédàmọ́lá, DG, Principal Coordinator ICG káàkiri àgbáńlá ayé, aláṣẹ Solar Deck Services, Archbishop Dr. Yemi Fatade JP, State Coordinator fún ICG nípínlẹ̀ Èkó, Bishop Dr. J.A. Akíndélé JP, patron ní gbogbo àgbáyé nìyẹn. Chief Dr. Olúyọmí Fínní, babakẹ́ pẹ́ fún wa bá a ṣègùn ìlú Èkó lágbára Olúwa, ẹ̀ ò fẹ́ sọ lògbà. Àwọn gómìnà ti ṣe tán, wọ́n dúró gbágbágbá, wọ́n ní aṣáájú Bọ́lá Tinubu la fẹ́ o. Governor Babájídé Sanwó-Olú tiwa, Governor Isiaka Gbóyèga Oyètọ́lá, Deputy Governor Dr. Kadri Ọbáfẹ́mi Hamzat, Ọ̀gbẹ́ni Ràúfù tí ń jẹ́ Arẹ́gbẹ́ṣọlá, bàbá wa Kadina Ọdúnbàkú, Honourable Táyọ̀ Àyìndé, Chief of Staff ìyẹn nípínlẹ̀ Èkó, Honourable Minister Babátúndé Fáṣọlá, Honourable Minister Sunday Dáre, Speaker Ọbaṣá, Honourable Speaker Gbajabiamila, Ọ̀túnba Tèmítọ́pẹ́ Adéyẹmí Ẹniọlá, Abuja Coordinator Prince Adégbóyèga Ògúnwùsì, Sòókò láìkùn eléyìí tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ ọba nìyí ló jẹ́ kẹ́ máa so gbogbo bí ọba bí ọba. Ẹ bá ń kí kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìṣà nífẹ̀ẹ́, Prince Abidoye Abíọ́sùn, Ọ̀ṣun State, Sòókò Àdìmúlà.
Mo kí yín o, ẹ bá mi tọ́jú Kábíyèsí Ògúnwùsì Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, Dikin Ọládélé Ọlásọjí Ajílẹ̀ sọ̀rọ̀ láti Ilé-Ifẹ̀ eléyìí tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Prince Adéyẹmí Adélàjà, Prince Adétòkunbọ̀ Adélẹ́yẹ, òun ló ń ṣe coordinator fún gbogbo tìpínlẹ̀ Ògùn. Olú Ògúnjìmí ń bẹ nípínlẹ̀ Oǹdó. Àwọn ICG tó ń mì gbòòrò títí ti nìyẹn. Àwọn èèyàn ń bẹ ní UK, lamẹ́ríkà, ní France àti gbogbo àgbáyé pátápátá. Ṣe é rí wípé Tinubu ti lérò lẹ́yìn? Báńkọ́lé Adédọ̀yìn, ẹ múra ṣiṣẹ́ ní UK o. Ọ̀túnba Adésínà Ògúnjìmí ní Canada, Délé Agúnbíadé ní Dublin, Clinton Olúwapamílẹ́rìn Cyprus, ìyẹn ń bẹ ní Turkey, Bùnmi Àlùkò ní Maryland, USA, Prince Adédọ̀yìn Adéẹ̀kọ́ New York City ní USA, Kúnlé Ẹlúfowójù ní Dallas ní Texas, Awẹ́ Alaba Alabama ní Savannah ní Georgia ló wà o, Chinedu Onua Onílé ní Atlanta ní Georgia. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀, ò ní jábọ́. Bọ́lá Tinubu yá máa múra, iṣẹ́ ti wà ńlẹ̀. Honourable Abdulrasaq Ọlálékan Adéoyè pẹ̀lú àwọn àgbà ṣàǹkóṣàǹkó tá a lè kìtàn rárá, iṣẹ́ ti wà ńlẹ̀, ẹ jẹ́ ká gbéra sọ. Tó bá yá, mo máa tún wọnú ilé orin nítorí títí wọn. Alága ẹgbẹ́ òṣèlú APC fún gbogbo ìpínlẹ̀ Èkó, Babátúndé Balógun, iṣẹ́ ti yá o. Honourable Jẹ̀mílá Bọ́láńlé Muazu Olùkòsì, ẹ má ṣàṣùpìyè rárá. Alága Sùúrùlérè Local Government, Tajudeen Ajide, bàbá wa Prince Tajudeen Olùsì, gbogbo yín pátápátá, ó yẹ ẹ jẹ́ kájọ wa máa lọ síbi tó ga. Ẹ wò ó, Bọ́lá Tinubu ó ṣe bẹbẹ, ọ̀rọ̀ àwàdà kọ́. Ohun tó wá yẹ wá ní ká fọwọ́sowọ́pọ̀ ká sáàyè ìrọ̀rùn. Ẹ̀yin ìyá wa nínú ẹgbẹ́ òṣèlú, ẹ múra, àtẹ̀yìn àgbà ṣàǹkóṣàǹkó tẹ́ ẹ jóbìnrin àsìkò yìí. Obìnrin àkọ́kọ́ nípínlẹ̀ Èkó, Dr. Mrs Ìbíjọkẹ́ Aya Sanwó-Olú o, Senator Olúrẹ̀mí Tinubu, ẹgbẹ́ra ńlẹ̀ dìde. Ayamsat, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, iṣẹ́ ti yá o. Ìyá wa Kẹ́mi Nelson, yèyé oge fún gbogbo ìlú Èkó, aṣíwájú àwọn obìnrin ẹgbẹ́ wa pátá ní tilé toko Nàìjíríà. Fọláṣadé Tinubu Òjó, ìyálọ́jà general fún gbogbo Nàìjíríà, ẹ dákun, ẹ pè gbogbo ọlọ́jà alẹ́ wájọ́. Iṣẹ́ Bọ́lá Tinubu, iṣẹ́ tẹrú tọmọ ni. Àkànbí ó ṣe bẹbẹ, ọkọ̀ Olúrẹ̀mí ó gbàràdá, ó dá mi lójú, mo fọwọ́ Alákànbí sọ̀yà. Ẹ jẹ́ ká gbárajọ, ká sùjọ, ẹ̀dà gìrìgìrì, ẹ tọ́jú ìgbálẹ̀ dání. Ire máa dé lọ́dọ̀ èmi àtẹ̀yìn lágbára Olúwa. Bí Tinubu bá síwájú, ayé àtúntura. Àkànbí ó ṣe bẹbẹ tó bá ti dórí àga òṣèlú, ọgbọ́n ń bẹ, ìmọ̀ sì wà. Àwọn ICG worldwide ló ń pariwo tantantan. Ó ní tí wọ́n rí nítorí ohun tí ojú ìlábìrún ń rí lábẹ́nú, ó dá mi lójú, ojú aṣọ lásán ò tí ì le tó. Bá a bá wá foríkorí, tá a bá fara kanra, àsìkò tí Bọ́lá Tinubu bá dórí àga ìṣèlú, ó dá mi lójú, inú tolórí tẹlẹ́mù ni ó dùn dùn dùn. Ẹ má jẹ́ àfẹ́kọ́ taná fúnra wa. Ẹ wò gbà Àkànbí tí ń bá kinní ọ̀hún bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, Jàgàbá ń ti ń gbógo lẹ̀ wa ga ọjọ́ gọ. Ó mọ èèyàn, ó mọ̀wé, ó mẹ̀tọ́, ó láàánú lójú. Bọ́lá Tinubu, ọkọ̀ Olúrẹ̀mí àgbà. Gbogbo àwọn òṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n ti lórúkọ láàrin òṣèlú, wọ́n ti forí korí, wọ́n ní Bọ́lá Tinubu la ó yàn sípò. Ó yá, ẹ̀dí àwa kágbádá ọ̀la lọ sóde òṣèlú ìrọ̀rùn amúgbòròdò gbọ́ngbọ́ngbọ́n. Bọ́lá Tinubu, ọmọ ìyálọ́jà, Jàgàbá bọ̀gù, iṣẹ́ rere ń tò ẹ́ lẹ́yìn lójúmọ́ lójúmọ́. Ó yá, lórúkọ ICG ni mo ṣe polongo. Àsìkò ìpolongo ìbò tí ì dé, bó bá dé, ẹ máa gbórin Adéṣọlá Akéwì lára ọ̀tọ̀. Ọjọ́ pẹ́ tí mo ti ń dún láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé, ayé ti là mí lóhùn, mo ti jágbọ́n orí kíkọ, mo ti dàgbà ọ̀jẹ̀, mo ti gboyè pèdèpèdè. Ẹ wò ó, bí n bá gorí àga ọ̀rọ̀ tán, mo máa ṣí kinní ọ̀hún bọ̀ láwẹ́láwẹ́. Bọ́lá Tinubu kó wá sàárẹ̀ lẹ́ wa 2023. Ọlọ́run dá ẹ̀mí èmi àti ìwọ sí, kájọ ríre, kájọ pẹ́ láyé, kájọ di oúnjẹ ìgbádùn. Ẹ wò ó, ọpọlọ òṣèlú ń bẹ lórí ẹ̀bí kàsí nǹkan, sùúrù àti ọgbọ́n àtinúdá pẹ̀lú ìwà pẹ̀lẹ́, ká lawọ́, ká kóni mọ́ra, ká fẹ́ ká jẹ, ká fẹ́ kẹ́nìkejì ẹni ó jẹ. Bọ́lá Tinubu alágbádá ọlá, ó yá wá síwájú wa 2023. Ọlọ́run dẹ̀mí èmi àtiwọ́, kájọ kóra wa jọpọ̀, ká wá gòkè àrà. Bọ́lá Tinubu ó ṣe bẹbẹ bó bá dórí ọba.
Àwọn ìgbékalẹ̀ àṣà àtẹ̀sọ̀, àwọn àgbékalẹ̀ àwọn ètò àti ìlànà ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ láti ìgbà tó pẹ́. Ṣe é rí kólóṣèlú ọ̀rọ̀ ló jẹ́? Bá a bá ní káwọ́ bó ti ń bọ̀ lẹ́yìn, ọjọ́ ti pẹ́ gan-an ni. Àwọn àgbààgbà òṣèlú tí Bọ́lá Tinubu ti dúró tì lẹ́yìn lọ́jọ́ tó pẹ́, ó ti jẹ́ kó lórúkọ rere nínú ìwé ìtàn. Adéṣọlá Adétóyè ṣe bá àkíní ilẹ̀ Yorùbá nílé iṣẹ́ bá àkíní Global Production ló pè dé àrà. Mi ò tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rárá. Bó bá di àsìkò campaign, ẹ máa gbọ́ mi ní tuntun. Mo fẹ́ wọyẹ wéwi lọ. Bí n bá padà dé, àtèmi àti àwọn ọ̀rọ̀ kànrìnkànrìn ńlá nítorí Bọ́lá Tinubu ọkọ Balikis. To be continued.